Ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa káàkiri. Àwọn ọmọ aládé, mo kí wa ní dédé àsìkò tá a bá wà ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Lágbára Ọlọ́run, a ní ṣìjẹ, a ní ṣìmu, a dẹ̀ kú oṣù tuntun, a kú oṣù tuntun. Èní yìí, ó pẹ̀lú àwọn ọjọ́ tí wọ́n kó wa sínú oko ẹrú Location 419, tí wọ́n fún wa ní òmìnira, tán pè lómìnira. Lágbára Ọlọ́run, ijó á máa dé bájó fún wa, ayọ̀ á máa dé báyọ̀ fún wa. Àṣetì ò ní dé bọ́jà, àṣetì ò ní dé bọ́rùn, àṣetì ò ní dé bá wa. Wọ́n ní àgbà tí ò kẹhùn sọ̀rọ̀, á kẹtàn sáré. Òun lọ̀rọ̀ kan tó ń ṣẹlẹ̀ báyìí. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ní Ọ̀yọ́ State, tán wọ Ògùn State nígbà yẹn tá à ń tẹnu mọ́, wọ́n lẹ́nu wa ń rùn, ọ̀rọ̀ náà ló ti ń délẹ̀ báyìí. Tí wọ́n pa àwọn èèyàn bí ẹní pa ẹran, ẹ̀mí kò jọ wọ́n lójú. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè? Location 419 ni wọ́n ti ń pa àwọn èèyàn báyìí. Bẹ́ẹ̀ làwọn kan yìí tún nígbàgbọ́ nínú orílẹ̀-èdè Location 419 yìí náà, tí wọn ò jáwọ́ nínú àpọ̀n tó yọ̀, tí wọ́n ń gbómi lákaná. Wọ́n sọ, wọ́n náà ò ní sọ fáfọ́jú pé òjò ń rọ̀, òun gan máa mọ̀. Afọ́jú, wọn ò ní sọ fún pé afọ́jú o, òjò ń rọ̀ o, òun gan máa mọ̀. Torí ó máa gbọ́ ṣẹwẹṣẹwẹ, òun náà ló ti ń ṣẹlẹ̀ báyìí. Wọ́n sọ àwọn èèyàn, wọ́n sọ wọ́n dẹran màálù tán pa lójúmọ́. Kwara ló dé bá báyìí o. Ṣùgbọ́n tẹni ta rí la rí, tẹni tó ń bọ̀ lọ́nà, òun la lè sọ. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ gómìnà, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ gómìnà, ṣé ẹ̀ ń rílẹ̀? Mo ní ṣé ẹ̀ ń rílẹ̀ báyìí, ẹ̀yin tẹ́ jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kwara? A dẹ̀ fàsìkò yìí ń ké pe gbogbo ẹ̀yin ọmọ Kwara State generally àti gbogbo ọmọ Ìgbómìnà pátápátá, bóyá Ìgbómìnà tó wà ní Ọ̀ṣun ni o, àbí Ìgbómìnà tó wà ní ìpínlẹ̀ Kwara àti Ìgbómìnà tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó bẹ̀rẹ̀ látorí Ìlá Ọ̀ràngún. Ìlá Ọ̀ràngún, òun lolórí gbogbo ilẹ̀ Ìgbómìnà. Bàbá wa Bísí Àkàndé tó jẹ́ former governor Ọ̀ṣun State tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá Tàfá Balógun, aṣáájú Ìlá Ọ̀ràngún, àtẹ̀yin ọmọ Ìlá Ọ̀ràngún tí Ọlọ́run bá bùkún tó gbé sọ́wọ́. Àwọn èèyàn yín tí wọ́n pín mọ́ ìpínlẹ̀ Kwara, òun ló ń pa yìí o. Ẹ dìde, ẹ jí gìrì sọ̀rọ̀ wọn, torí wípé kò kàn mí, kò kàn mí, ẹ má jẹ́ ká ṣe o. Àwọn tó kàn yín náà tẹ́lẹ̀ nígbà tó ń kan àwọn Ìgàngàn, ṣe lọ́ ní kò kàn àwọn, but ó ti kàn wọ́n báyìí. Nǹkan tó dáa ò ní kàn wá. Ẹ wo èèyàn tán pa dànù lókè Ọdẹ. Ìlú ibòmíì la yìí ń sọ tẹ́lẹ̀ tí wọ́n ti pa àwọn èèyàn, tá à ń pariwo baba ńlá. Eléyìí ti kúrò lọ́rọ̀ baba ńlá o. Ó ti di gbogbo Ìgbómìnà generally. Tán bá kúrò ńbẹ̀, wọ́n á wọ Ọ̀ṣun. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọ̀n là á dẹ̀ dè wọ́n. Nísìnyí, gbogbo ara òun la máa dẹ dè. Nítorí wípé tá bá dẹ gbogbo ara dè é, Tó máa fi dé ọ̀dọ̀ wa, a ní mọ̀. Ẹ má jẹ́ ká ṣe kò kàn mí kò kàn mí. Ẹ̀mí tó ń sọnù ó ti pọ̀ jù. Ẹ̀mí tó ń sọnù yìí ó ti pọ̀ jù. Ẹ̀mí yìí ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Kí ló dé? Kí ló dé tẹ́ wá sọ̀rọ̀ èèyàn dẹran? Kí ló dé tẹ́ ń pa àwọn èèyàn? Gbogbo ẹ̀yin òṣèré onítíátà, gbogbo ẹ̀yin òṣèré onítíátà tí ẹ̀ ń ṣe campaign fún gómìnà Kwara State, a tẹ̀lé àwọn ọmọ ẹgbẹ́ Ìgbómìnà gidi kan, wọn ò mọ̀ nǹkan tó máa ṣe, wọ́n ṣáà lọ sórí rédíò, wọ́n ń pariwo. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ jẹ́ onítíátà tẹ́ ń polówó fún wọn, ẹ sọ̀rọ̀. Alhaji Alabi Pasuma, ọ̀gá ńlá, tẹ máa a máa sọ pé tẹ bá rí ọmọ Ìgbómìnà, ẹ ará ilé yín ni. Àwọn ará ilé yín ló ti ń pa yìí. Àwọn ará ilé yín ló ti ń pa yìí. Gbogbo àwọn ará ilé yín tó ń pa yìí, ṣó dùn mọ́ ẹ̀yin náà ní tí wọ́n pa àwọn ará ilé yín? Bàbá wa Yínká Quadri, a pè yín náà, ẹ dìde sọ́rọ̀ tó wà nílẹ̀. Torí ẹ dìde sọ́rọ̀ tó wà nílẹ̀. Ẹ̀mí tó ń sọnù yìí ó ti pọ̀ jù lójúmọ́. Ẹ̀mí tó ń sọnù yìí ó ti pọ̀ jù lójúmọ́ o. Ó ti pọ̀ jù. Ẹ̀mí yìí ó ti pọ̀ jù o. Wọ́n sọ àwọn èèyàn di súyà, wọ́n sọ wọ́n dẹran màálù tálápatà ń pa. Gbogbo ẹ̀yin gbajúmọ̀ gbajúgbajà ìlú mọ̀ọ́ká tẹ́ jọ́mọ Ìgbómìnà, bó jẹ́ Kwara State ni àbí ti Ọ̀ṣun State, àbí tẹ́ jẹ́ ọmọ Kwara State lápapọ̀, tẹ́ jẹ́ ìran ọmọ aládé, àsìkò ti tó, ẹ gbọ́dọ̀ lajú yín lẹ̀ o. Àwọn èèyàn tó ń pa ẹ̀ ó ti pọ̀ jù o. Ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká jí gìrì sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, torí tá a bá dá sí i, ó lè jẹ́ àwa àbí ẹbí wa àbí ẹni tó súnmọ́ wa òun ló máa kàn. Ẹ̀mí tó ń sọnù láwọn ìlú yìí lójúmọ́ ó ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, a bẹ̀ wá, a rọ̀ wá ni kí ẹ jọ̀ọ́ kẹ́ ṣàánú. Ẹ̀mí tó ń sọnù lójúmọ́ yìí ó ti pọ̀ jù. Àwọn tí wọ́n ń pa ẹ̀ ó ti pọ̀ jù. Ẹ bá wa ṣiṣẹ́ lé lórí. Bàbá wa Ọ̀gá Bello Adébáyọ̀ Sàlámì, bàbá tó bí Fẹ́mi Adébáyọ̀, bàbá a ké pè yín, a ké pè yín, Yínká Quadri, Péjú Ògúnmọ́lá, Múkàrè, Lásùnrè, gbogbo yín pátápátá lẹ ṣe ìgbà tí campaign ọ̀rọ̀ olóṣèlú, gbogbo yín lẹ dìde o. Nígbà tó ń pa àwọn èèyàn yìí náà, ẹ̀yin náà lẹ máa sọ. Bàbá kan náà tán náà, wọn bàbá Ìgbómìnà, àríkọ́ ẹ máa ń promote ìran Ìgbómìnà pé kíní kan kíní kan tẹ́ bá yẹ fíìmù yín, ṣùgbọ́n pàtó ń pa yín ló yẹ kẹ́ pariwo bọ́tà pé wọ́n ní pa àwọn ìran Ìgbómìnà. Gbogbo ẹ̀yin ọmọ Ìgbómìnà tẹ́ wà nílùú òyìnbó, ẹ dìde, ẹ dìde, ẹ dìde o. Ẹ gbé ìgbésẹ̀ bóyá ẹ máa pe àwọn ajagunta nígbà tí àwọn bandits ń dà wọ́n láàmú ní Niger State, ní ilẹ̀ Nupe. Àwọn Nupe tó wà káàkiri ibikíbi tó wà lágbàáyé, wọ́n múra, wọ́n lọ sílé, wọ́n tún rent ajagunta mọ́ra wọn. Wọ́n rí pé àwọn end gbogbo àwọn bandits yẹn tó jẹ́ 200. Torí ẹ jẹ́ ká jẹ́ kó rí wa pé àwọn èèyàn tó ń pa yìí ó ti pọ̀ jù. Gómìnà ìpínlẹ̀ Kwara, ẹ wá nǹkan ṣe sí i. A tẹ̀dúpẹ́ lọ́wọ́ bàbá wa Làbíbù Lágbàjì wípé wọ́n tiẹ̀ gbìyànjú, wọ́n gbìyànjú, wọ́n ṣe ọkàn akin gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere. Wọ́n sọ̀rọ̀ lórí ìkọlù tó ń ṣẹlẹ̀ yìí.
Kódà gan, wọ́n tún ṣépè fáwọn tó bá mọ̀ nípa ẹ̀, torí wípé wàhálà yìí ó pọ̀ jù fáwọn ìran wa tó ń pa àwọn ìran wa bí ẹni pa ẹran. Ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí o, ó ti ń pẹ́ jù, ó ń pẹ́ jù. Mo mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba, a máa bọ́ lọ́wọ́ àwọn ọ̀tá yìí. Àwa ọmọ aládé la máa rẹ́yìn wọn. Mo dẹ̀ fàsìkò yìí kí gbogbo àwa ọmọ aládé, àwọn ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lájò, ẹ dúró ti iléeṣẹ́ Koiki Media, ẹ má padà lẹ́yìn ẹ̀. Torí iléeṣẹ́ yìí ó dúró pé ìyà ò gbọdọ̀ jẹ ìran Yorùbá tó jẹ́ ìran àwọn ọmọ aládé. Bá dẹ̀ ṣe wá dúró yìí náà, bá dẹ̀ ṣe dúró yìí náà, ẹ má jẹ́ kí ìyà kó jẹ wá gbé o. Ìyà ò gbọdọ̀ jẹ wá gbé. Ìyà. Nítorí ẹ̀, ẹ jẹ́ ká jí gìrì o. Tán bá ń gbọ́, ẹ jẹ́ ká jára wa, ẹ jẹ́ ká jára wa gbà. Ẹ jẹ́ gbogbo àwọn ọmọ, ẹ gbogbo àwọn olókìkí ọlọ́lá Kwara àti gbogbo ilẹ̀ Ìgbómìnà àti gbogbo ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn wa ní Kwara àti Kogi báyìí. Ṣùgbọ́n Kwara yẹn ló ń gbóná janjan jù. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa náà ká dúró re. Tá a bá kọ́ gbogbo ọmọ ogun gbogbo ilẹ̀ Yorùbá tó ń ṣe nǹkan tó yẹ kó ṣe, a mọ̀ pé a máa rẹ́yìn àwọn ọ̀tá yìí. Ẹ̀yin tí Ìlá Ọ̀ràngún, bàbá wa Ọ̀ràngún ti Ilé Ìlá, aṣojú Ifágbèmí Ajagunlá tó jẹ́ olórí gbogbo Ìgbómìnà, ẹ jọ̀ọ́, ẹ lọ pe Ifágbèmí Ajagunlá. Èmi mọ̀ pé ó máa dá yín lóhùn tó ti gbogbo nǹkan tó lè àsọtẹ́lẹ̀ ti wà pé tógun bá dé bá àwọn ẹ̀rọ ní kán pe òun. Àwọn tó lọ pé Lámọ̀já, àsìkò yẹn lọ pé wò ó, ó máa dìde, á dìde. Gbogbo àwọn tó dẹ̀ wà nídìí ọ̀rọ̀ ẹ̀, lágbára Ọlọ́run, àṣírí wọn á tú. Ẹ jọ̀ọ́, má gbàgbé láti máa support iléeṣẹ́ Koiki Media. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep. Today is October 1st, tó jẹ́ ọjọ́ Wednesday ní ọdún 2025. Ẹ lágbára Ọlọ́run, àní ṣàṣetì. À ń lè mú wájú báyìí lọ fún yín láti iléeṣẹ́ Koiki Media.